Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin èèyàn mi. Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàárọ̀. Ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí àbí tẹ́ bá ń gbọ́ ohùn yìí, mo kí yín, mo kí yín. Ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo kí yín, mo tún dé o. Mo tún dé pẹ̀lú àròyé mi o, mo dé, bẹ́ẹ̀ ni mo dé, mo dé sí yín lọ́rùn. Dídé tí mo dé yìí, mo tún wá jí wa lóbo lóní o. Mo fẹ́ ta wá jí, mi ò mọ̀ bẹ́yà ẹ ń rí nǹkan tí mò ń rí o, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Ah, mẹ́wàá ń ṣe wá, àdẹ̀mọ̀ pé mẹ́wàá ń ṣe wá, mẹ́wàá ń ṣe wá, 25 ń ṣe wá, ẹ̀yin ọmọ Yorùbá. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́rí jẹ tẹ́rí mu, tẹ́ rò pé nǹkan kan ò sí, iná wà lórí òrùlé wa o, iná wà lórí òrùlé wa. Èmi ni tiyín tó tọ́ o, àbúrò yín, ìbátan yín, ọmọ Yorùbá ògidì, Dr. Mọ́wùnmí Lawal. Mi ò mọ bí ṣe fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ominú ń kan mí, ó ń kan mí nítorí pé kí ni, ó dàbí pé asun àsùnpara àwọn tó dẹ̀ ń ṣe ọṣẹ́ fún wa, wọ́n ń continually, continuously, vigorously, vehemently, wọ́n ń ṣe wá lọ́ṣẹ́. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Fúlàní ṣe ń gbé àwọn èèyàn lórílẹ̀‐èdè Yorùbá. Wọ́n ṣe ń pa wọ́n ní Benue ló ń pa wọ́n nílẹ̀ ní South. Àwọn olórí wa dẹ̀ dákẹ́. Àbábá Tinubu, èyí jẹ́ ń ṣe yóò bá ìjọba Ọlọ́run mu o. Ẹ pera yín ní mùsùlùmí òdodo, ẹ dẹ̀ ń jẹ́ kó máa pojú lówó àwọn ọmọ yín. Ṣe gbàdúrà kan gbé Ṣèyí àbí Fọláṣadé kan lọ pa wọ́n ni? Nítorí pé ẹ ń jẹ́ kí àwọn Fúlàní máa nọdà ikú sí ilé onílé. Ẹ dẹ̀ pa pínrín jẹ. Bàbá Tinubu, ẹ dẹ̀ bímọ ti yín. Wọn là ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú. Bàbá Tinubu, ẹ fẹ́ kí nǹkan kan ṣe ọmọ yín. The last time tọmọ yín fẹ́ lọ bímọ, ẹ jẹ́ ó bímọ sí hospital nílẹ̀ ní Yorùbá land or anywhere ní Nàìjíríà. You flew her out of Nigeria to London. Bàbá Tinubu, ọmọ yín nìkan pẹ̀lú oyún nú òun nìkan, ṣàwòye epo tá fi gbé lọ láti lọ bímọ láyọ̀ àtàláfíà. Ṣùgbọ́n ẹ̀yin gangan, ẹ ti ṣe gómìnà lẹ́kọ̀ọ́, kò sóògùn lọ́spítù. General hospital ní cousin mi kú sí nígbà tó ń bímọ almost 30 or 28 years ago. Bàbá Tinubu, tẹ́ bá tiẹ̀ lẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan pẹ́ nígbà tẹ́ di gómìnà, hospital mélòó lẹ kọ́ sílẹ̀ Yorùbá tẹ́ ti ṣe gómìnà? Kò sí Sùúrùlérè, kò sí ní Ìkẹjà, kò sí ní Ajégúnlẹ̀, kò sí lápapá. Owó tẹ jí tẹ kó pamọ́, bàbá Tinubu, tẹ bá fi kọ́ hospital bíi mẹ́fà sílẹ̀ Yorùbá, pàápàá jùlọ lẹ́kọ̀ọ́, káwọn yòókù tiẹ̀ máa wá, àwọn tó fẹ́ wá láti Èkìtì kan wá, àwọn tó fẹ́ wá láti Oǹdó kan wá, àwọn tó bá fẹ́ wá láti Ìkòdú, Ìkòròdú, Ògùn State kan wá, kẹ́tì ẹ̀kọ́ kẹgbẹ́ra yín níyì, kẹ forúkọ yín sínú map history Yorùbá. Bàbá Tinubu, ẹ̀kọ́ ń kówó jọ, ẹ ní kówó yín lọ sọ́run. Tó ọba yìí ti sọ fún yín, òun ni mò ń sọ fún yín. Wigwe ò mú kọ́bọ̀ lọ sọ́run pẹ̀lú gbogbo ohun tó kó sílé tó fi ọwọ́ ẹ̀ ṣe. Wigwe tẹ̀lé wá ṣiṣẹ́. Wigwe ní báǹkì. Bàbá Tinubu, ẹ dáṣẹ́ kankan lẹ̀fẹ́ nìkankan, ẹ ń gbowó toll gate. Ṣé bàbá ńlá bàbá yín lónìí kò yí tẹ́ ń gbowó toll gate bẹ̀, tẹ́ wọ́n ń ṣe bí ẹni pé bàbá yín ló ní Èkó? Ẹ̀rẹ̀ tí wọ́n jí owó náà nìyẹn. Àárín nǹkan ríbi títẹ́ fi ṣe, àfi kẹ́ máa fi bribe àwọn èèyàn, àwọn èèyàn tó ń kí sí àsì yín, tó ń sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́. Àwọn lẹ́ ń fi owó 17 million people lẹ́ ń kó sí lápò. Ẹ sọ ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ sọ́dọ̀lẹ́, ẹ sọ wọn agbèrò, ọmọ onímọ́tò, ẹ sọ wọn di instant millionaire. Bàbá Tinubu, ṣé bí ilé ayé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ilé ayé nìyẹn? Ẹ ń dalé ayé rú.
Mo tún wá kà níbì kan, màá fẹ́ kẹ́ debunk ẹ o, allegedly ni o, mi tí mọ̀ bóyá tòótọ́ ni. Wọ́n gbé Trump jáde lórí fídíò kan, ó lóun dúpẹ́ lọ́wọ́ yín pé fún un ní $8 million. $8 million, Bàbá Tinubu, ẹ multiply ẹ by 1600. Ah, Bàbá Tinubu, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni,